Trinity Guy, gbajúmọ̀ adẹ́rìn-ín-pọ̀ṣónú tílé-ẹjọ́ fi ṣaháàmọ́ látàrí fọ́nrán fídíò tí ó ṣe fi kó ọmọdébìnrin kan ní papámọ́ra láti máa sọ ìsọkúsọ, ti padà rí ìtúsílẹ̀ gbà ó, àdúpẹ́. Adẹ́rìn-ín-pọ̀ṣónú amúniṣeré panilẹ́rìn-ín nni tí ọ̀pọ̀ mọ̀ sí Abdullahi Maruf, tí ọ̀pọ̀ tún mọ̀ sí Trinity Guy, ti rí ìtúsílẹ̀ gbà kúrò láhàámọ́ àwọn agbófinró ọlọ́pàá. Tí a ò bá gbàgbé, láìpẹ́ yìí a ó rántí pé gbajúgbajà amúniṣeré panilẹ́rìn náà Trinity Guy rọ́ràn he látàrí fọ́nrán fídíò kan tí ó ṣe nípa lílu ọmọdébìnrin kan láti ṣe àti sọ ohun tí ó ju ọjọ́ orí rẹ̀ lọ, èyí tí ó mú kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ránṣẹ́ pé kí ó wáá sọ ti ẹnu rẹ̀ lórí fọ́nrán fídíò ọ̀hún nígbà náà. Àtìgbà náà ló ti wọ gàù tí wọ́n ti dá a dúró fojú rẹ̀ bá ilé-ẹjọ́, tí ilé-ẹjọ́ májísrèétì tí ó wà ní Ìyàgànkù nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ sì pàṣẹ pé kí wọ́n ó lọ́ọ́ fi pamọ́ títí di oṣù kẹjọ. Yàtọ̀ sí Trinity Guy, àwọn òbí ọmọ náà méjèèjì, bàbá àti màmá rẹ̀, ní ilé-ẹjọ́ fi pamọ́ sí àhámọ́ látàrí pé àwọn náà lọ́wọ́ nínú yíyọ̀ǹda ọmọ wọn ọmọdébìnrin náà fún erékeré. Láti ìgbà náà, gbogbo ìgbìyànjú agbẹjọ́rò Trinity Guy láti gba Trinity Guy tí í ṣe oníbàárà rẹ̀ sílẹ̀ ni ó forí ṣánpọ́n. Àmọ́ ní báyìí, wọ́n ti fi léde jẹ́ kí ó di mímọ̀ pé wọ́n ti yọ̀ǹda Abdullahi Maruf Trinity Guy sílẹ̀ láti máa gba ilé wàá máa rojọ́ nílé ẹjọ́ títí tí yóò fi gba ìdáláre ìdásílẹ̀ pátápátá. Ọ̀kan pàtàkì lára àwọn gbajúgbajà gbajúmọ̀ adẹ́rìn-pọ̀ṣónú Abdulgafar Abiola, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Cute Abiola, ló fi ọ̀rọ̀ ìtúsílẹ̀ Trinity Guy náà léde lórí ìkànnì ayélujára Instagram rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday. Ó kọ ọ́ sójú ìkànnì ojú òpó ayélujára Instagram rẹ̀ pẹ̀lú àwòrán Trinity Guy pé wọ́n ti gba béèlì gbajúmọ̀ amúniṣeré panilẹ́rìn-ín nni. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa, Drive TV.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.